Hallelujah.
Ṣe rí ìwé Ìfihàn? Ẹ jẹ́ kí n ṣàlàyé Bíbélì fún yín lápapọ̀. Ṣe rí láti Genesis, Genesis bí ẹnìkan, ìwé orí ọ̀fẹ́ ni. It's a book of grace. Bọ́mọ̀ ṣe tó ní Exodus lòfin ti bẹ̀rẹ̀. Hallelujah o. Ibẹ̀ lòfin ti ṣe kíni? Ibẹ̀ ni first commandment tá à ń pè ní Ten Commandment ti bẹ̀rẹ̀. Genesis ò sàrẹ̀, torí bàbá wa Abraham, abẹ́ orí ọ̀fẹ́ ló ti gbé. Hallelujah o. So ẹni tí bá ń túmọ̀ Bíbélì tí ò bá ní gbogbo àwọn òye yẹn, ó máa mú ẹsẹ̀ ọ̀rọ̀ kan nínú Genesis, ó lọ máa dàpọ̀ mọ́ Exodus. Láti Exodus títí dé Malaki, ibẹ̀ láti rí òfin àti àwọn wòlíì. Ìwé Matthew, Mark àti Luke wọ́n yìí sára New Testament o. Bóyá yẹn náà, bóyá íńtánẹ́ẹ̀tì ó tún gbiná. Torí iṣẹ́ ẹni tó ń pè New Testament, májẹ̀mú titun, májẹ̀mú titun kì í ṣe ìwé gan, kì í ṣe ìwé. Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ là ń pè májẹ̀mú. Gbogbo májẹ̀mú ló ní ẹ̀jẹ̀. Májẹ̀mú tàkọ́kọ́, ẹ̀jẹ̀ ewúrẹ́ ni wọ́n lò tán wọ́n sí gbogbo nǹkan tó wà nínú tẹ́ḿpìlì. Ṣùgbọ́n ní májẹ̀mú ti tuntun, ẹ̀jẹ̀ Kristi la lò. Tẹ́ ẹ bá wo Matthew, Mark àti Luke, John yàtọ̀ díẹ̀, torí kan tó kọ John, Kristi ti jíǹde. Hallelujah o. Ṣùgbọ́n Mark, Matthew, àwọn náà sọ ìgbà tí Kristi wà láyé. Ìgbà tí Kristi wà láyé yẹn, ìwàásù lábẹ́ òfin ni ìwàásù rẹ̀ dúró lé lórí. Ẹlòmíì ṣe máa ń mú fáàsì Bíbélì kan láti tako ara rẹ̀. Revelation tiẹ̀ kò sí lára epistle. Àwọn epistle bẹ̀rẹ̀ láti Act gan ìsàrè epistle. Epistle bẹ̀rẹ̀ láti Roman. Ó yóò parí sí First John. Hallelujah o. Sẹ́rí Revelation tiẹ̀, ó sọ nǹkan tó ti ṣẹlẹ̀ rí, nǹkan tí ó máa ṣẹlẹ̀ àti nǹkan tí ó ṣẹlẹ̀. Ẹni tí ò bá ní òye yóò mọ̀ dá mẹ́tẹ̀ẹ̀ta pọ̀. Nínú Revelation sì báyìí, àwọn ìjọba tó ti wà ní ìgbà kan rí, àfihàn Jòhánù, Jòhánù olùfẹ́, John the Beloved. Irú nísìnyí báyìí, ṣé a mọ̀ pé ìjọ méjèèje tó wà nínú òkè nìyẹn, àwọn ìjọ yẹn ti wà rí, physical church ni wọ́n o. Church in Efrete to the church in Paga to the church in kìnìkan, gbogbo wọn inú Asia Minor náà wà. Inú Asia Minor ni wọ́n wà. Dó ọ̀pọ̀lọpọ̀ ìlú yẹn ti ní orúkọ míì sìn. Ẹni tó bá wá ń kà á tí ò rántí pé n tó ti kọjá ni tó fẹ́ máa interpret ẹ̀ ní ìsinsìnyí, yóò mọ ní tá à ń pè ní àṣìṣe. Nínú Revelation adẹ̀tún ní tá à ń pè ní bíi bóyá parable tàbí imagery. Imagery. Nígbà tó bá sọ pé ọ̀run sì ṣí sílẹ̀, mo rí ọkùnrin kan tó gun ẹṣin funfun, a sì kọ orúkọ, imagery ní Jésù ò gun ẹṣin. Kò sí physical ẹṣin lọ́run. In the realm of the spirit, wọn ò ní ìdí gbogbo nǹkan wọ̀nyẹn. Ẹ̀mí ò nílò nǹkan kan láti travel. Inú ara láti nílò pé mo fẹ́ move láti bí lọ sí sẹ́kọ́nà, mo gun ẹṣin. Ṣùgbọ́n láti fún wa ní image wípé, a fẹ́ fún wa ní image wípé ta ni Jésù gẹ́gẹ́ bí ọba. A sì rí ìtẹ́, ó fẹ̀, ó ṣe kan. Ẹlòmíín rò pé tó ń bá kú sí báyìí, òun ó rí ìtẹ́ kan tá a ṣe bíi bóyá ìtẹ́ kábíyèsí kan tó lágbára. Rárá o. Ṣé àwọn pé wọ́n tún sọ wọ́n ní góòlù wà ń bẹ̀? Kò sí góòlù ọ̀run, ayé ní góòlù wà. Bọ̀ láti fún wa ní image bí ọ̀run ṣe dáa sí. Tó bá rí nígbà bá dọ̀run, ó rí góòlù àṣẹ ni. Pásọ̀ kan ti sọ, ó ní òun lọ sọ́run, òun rí Range Rover. Àlá ló ńlá. Kí Mo sọ yẹn? Ọ̀làlà ni. Àwọn àlá kan bẹ tó ṣe pé, hallelujah o, ẹ̀yin tẹ́ yóò dáa fún ìje company tí ń ṣe Range Rover ò sí lọ́rùn, kò sí mechanic, kò sí rewire ń bẹ̀ ń bò wọ́ tí wàá rí. Ṣùgbọ́n à ń fún àwọn àpẹẹrẹ kan bẹ tó ṣe pé ẹlòmíì tó bá lálàá tàbí tẹlòmíì bá lọ nínú trance, o nílò Bíbélì láti túmọ̀ trance ẹ. Ẹ mélòó ni ìwọ ti rí rẹ pé o dé ìlú èbó, ò sì gba visa rí? Lóòótọ́ ni ẹlòmíì ní ìṣe báyìí, àlá tó lálẹ́ ní òun nìkan ó ti lọ country bíi méjì lójú àlá yẹn. Ẹlòmíì ti wọnú omi lẹ́ni, ó ti jáde. Wà á lè gbé yẹn wá kó wá pé nítorí rẹ̀ ló kọ sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà nínú Revelation tó jẹ́ pé imagery. Ẹ bá wá ń sọ̀rọ̀ lórí ìdájọ́ wípé mo sì rí èwe, mo sì rí àgbà, wọ́n fẹ́ fún wa ní picture wípé ní iwájú ìtẹ́ ìdájọ́, òun kálukú ló máa farahàn. Ẹ wá gbọ́ o, Kírísítíẹ́nì ò ní farahàn. Ẹ mẹ́jọ ń lo Kírísítíẹ́nì. Àwọn tó bá mọ Kristi ò ní farahàn fún ìdájọ́ o. Wọ́n máa farahàn fún èrè ni o. Wọ́n máa ṣe kí ni? A farahàn fún èrè fún iṣẹ́ tá a ṣe nínú ara gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, bóyá o lọ, o jèrè ọkàn, o lọ, o gbé ẹnìkan ró. Títí wa nìyẹn. Torí pé àwa gan wà nínú àwọn tí ó dájọ́ àwọn tí ò mọ Kristi. A sì dájọ́ áńgẹ́lì. A máa jókòó pẹ̀lú Jésù láti dájọ́. Ṣé ẹni tí ó jókòó pẹ̀lú Jésù láti dájọ́ náà tó wá bí ìdájọ́? Ṣe rí i pé bọ́tẹ́ èèyàn ò bá túmọ̀ rẹ̀, ó ní mo rí èwe àti àgbà, mo rí kan, a sì ṣe ìdájọ́ wọn gẹ́gẹ́ bí ohun tí a kọ sínú ìwé. Kò sí ẹni Christian tó ní àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mọ́. Kò sí anybody tó gba Jésù gbọ́ tó ní àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀, torí pé ẹ̀jẹ̀ Jésù kò bo ẹ̀ṣẹ̀, ó parẹ́ ni. Ṣé àwọn pé ní tá a bá bò a lè padà sí? Hallelujah o. Ẹ̀jẹ̀ Jésù ò bo ẹ̀ṣẹ̀ o, ó parẹ́ ni. Ṣé àwọn pé bóyá ká lo language àwọn oní tech, tó bá ní phone, bóyá phone yẹn misbehave, kí náà máa bọ́ ṣe? Wọn náà flash ẹ̀, gbogbo data orí ẹ̀ máa ṣe kí ni? Ó máa lọ. Ẹ lè rí any trace sí record mọ́, tàbí tó bá ju phone rẹ sí factory setting. Bẹ́ẹ̀ ni gbogbo onígbàgbọ́ pátá tó bá ti gba Kristi, kò sí ìrántí ẹ̀ṣẹ̀ mọ́. Torí Kristi ti di òdodo rẹ. Sátánì lè fẹ́ condemn ẹ, but a ó náwó sí i. Wípé Kristi, láṣẹ máa kọ́ lórí pé ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àti òdodo Jésù. N kò jẹ́ gbẹ́kẹ̀lé ohun kan lẹ́yìn orúkọ Jésù. Mo dúró lé kí ni o? Kristi àpáta, ilẹ̀ mìíràn yanrìn ni. Hallelujah o. A máa ń kọ́ lórin ni kò yé wa. Orin yẹn orin gospel ni o. Orin gospel gidi ni. Ṣùgbọ́n torí pé ìlú ijó kì í jẹ́ kọ́pọ̀lọpọ̀ wa kó máa ṣe àlàyé kí làwọn orin yìí kí ló sọ. Ohun tí Revelation sọ, for example now, ní inú book of Revelation, ó sọ̀rọ̀ lórí pé ẹnìkan bẹ tó máa wá tí ó dàbí Antichrist, asòdì sí Kristi. So gbogbo èèyàn wá ń retí pé ọjọ́ kan bẹ, asòdì Kristi máa dé, yóò cover gbogbo the whole world. Ìyẹn ti wá, ó ti lọ. There was a time ní ayé ọba kan tó ṣe yí pé ní country yẹn, ẹ lè jẹ, ẹ lè mu, àfi tí ọba yẹn bá mọ̀ sí. Kí mo sọ yẹn o, èyí ò lè jẹ, ẹ lè mu, àfi tí ọba yẹn bá ṣe kí ni, tó bá mọ̀ sí. Ohun tí wọ́n dẹ̀ ń pè ní Antichrist kì í ṣe èèyàn, it's a teaching. Ohun tí wọ́n ń pè lásòdì sí Kristi kì í ṣe èèyàn, ẹ̀kọ́ ni, ẹ̀kọ́, ẹ̀kọ́. Ẹni ẹ̀kọ́ tó bá ti ń kọ́ ẹ wípé Jésù ò wá nípa tara, pé Jésù ìsọ Ọlọ́run, pé Jésù ìsọ ọmọ Ọlọ́run, asòdì sí Kristi ni. Ó sì ti wà báyìí. Sáà tí ìgbà kan bẹ, ọ̀pọ̀lọpọ̀ yìí lè má mọ̀, time kan bẹ tán pé Jésù òyìnbó náà. Ó ní kẹ́ni bọ́dì má lè retí Jésù òun rèé. Ẹnìkan náà tó wà lọ́nà Ìbàdàn ti pé rẹ̀, ó sì ti múra àti kú báyìí. Ṣé Jésù wá kú?
Tóun tá ń pè ní asòdì sí Kristi nìyẹn. Tó bá wá ń dúró de pé Revelation sọ wípé ẹnìkan ń bọ̀, àti lásòdì sí Kristi báyìí presently. Àti ní àwọn olùṣọ́ àgùntàn náà tá ń kọ́ni lòdì sí. Àti ní àwọn gathering mi ní fẹ́ mọ́ dáko ẹ̀sìn tá ń kọ́ni wípé kò sí ti jẹ́ mi mọ́. Náà sọ pé kò sí ti jẹ́ Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ. Wọ́n ní Jésù ò wá nípa tara, wípé wòlíì lásán ni. Jésù sì ṣe wòlíì lásán, Ọlọ́run tó farahàn ní ẹ̀dá ènìyàn ni. Hallelujah o. So ẹnikẹ́ni tó bá ti wà nù Kristi, Bíbélì ló ṣe kí ni o, ó di ẹ̀dá tuntun. So ìwọ tó wà nù Kristi tó di ẹ̀dá tuntun, ó retí ìdájọ́. Àti pé mo fẹ́ kí nǹkan kan ó yé wa, ẹnikẹ́ni tó bá ti gba Kristi, bó o ṣe wà ń bí ní ìsìn báyìí, ibi tí Kristi wà ló wà. Ibi tí Kristi wà yẹn, ibẹ̀ là ń pè lọ́run, kì í ṣe ní tó ń wò lókè yìí. Atmosphere ní gbogbo tó ń wò yìí. Tó bá yẹ pé ibi tí òkè yìí ni Kristi wà, gbogbo àwọn tó ń gbé aeroplane ṣe àmọ̀ pé wọ́n ń kọjá lẹ́fún òjò. Hallelujah o. Ẹ mọ̀ pé tí bàálù yín bá ń fò, òjò ó dẹ̀ máa rọ̀, bàálù ó dẹ̀ fò kọjá ibi tí òjò ti ń wá. Tó tá a sọ pé inú ọ̀run Jésù wà, àwọn tó ń lọ sí space, àwọn bíi disc rárá máa nǹkan bẹ tó lówó jù yìí, Elon Musk, ó ti lọ kọ́lé sójú òfurufú náà, wọ́n ti ní space. Ó yẹ kí wọ́n ti bá Jésù pàdé ńbẹ̀. But n tá ń pè ní Ọlọ́run kò ní location. Bí mo sọ yẹn o, torí pé ẹ̀mí ni, ẹ̀mí ni. Ìgbà tí Kristi ti rà wá padà, ó ti bẹ̀rẹ̀ sí í gbénú rẹ, ó wá lọ síbi kankan. Inú ọkàn ẹ ló ń gbé. Ó sọ nínú ìwé Revelation náà pé èmi dúró ní ẹnu ilẹ̀kùn, mo sì ń kan ilẹ̀kùn. Bí ẹnikẹ́ni bá gbọ́ mi, kí ló wá sọ o? Ó ní èmi ó wọlé tó sílẹ̀kùn, èmi ó sì wọlé, èmi ó sì máa bá a jẹun. Ìwọ ló lè mọ̀mọ́ Kristi ti ń bọ́ ọ jẹun torí pé o tún wà nínú rẹ̀. Tó bá lọ sórí òkè tàbí tó lọ sí ibi ìpàgọ́ kan, Kristi ti ń bẹ́nu ẹ̀ ló ẹsẹ̀ gbé lọ ọbẹ̀. Ó lè lọ ọbẹ̀ nítorí pé ìdákẹ́rọ́rọ́ kì í ṣe bẹ́ẹ̀ làdúrà fi ń gbà. Hallelujah o. Tó tẹ́ ẹ bá ń ka ìwé Revelation tó yí ò bá yí ọ, òye ìrere kò bá yí ọ, ó máa débì kan, ó máa dàrú. Ó máa ṣe kíni o? Á débì kan ṣe kíni? Á dàrú. Lẹ́nu mi sọ pé ẹ ńgbà tí ó ní pé mo sì rí áńgẹ́lì náà, mo sì ṣubú níwájú rẹ̀, mo sì kíni kan. Ẹlòmíì àwa máa, wọ́n á máa fast, wọ́n á máa gbàwẹ̀ láti nírú encounter tí John ní. Ibẹ̀ lẹ́lòmíì tí ń wọnú ẹ̀mí òkun tí òye ó wọ̀. In the case pé àwọn fẹ́ ní encounter, wọ́n fẹ́ ní ìbápàdé tó yàtọ̀. Kò sí ìbápàdé kan tá a máa bá pàdé lẹ́yìn ìgbà tí Kristi bá ti wọnú wa. Àwọn yòókù yẹn illusion ni. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.